Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kọ́ sórí ẹ̀ Muyideen lónìí gẹ́gẹ́ bíi wípé.
Afáì máa ń ṣàlàyé fún wa o. Tí Pásítọ̀ Gabriel bá claim pé òun lòun nílẹ̀, ilé tí wọ́n kọ́ sórí ẹ̀, Muyideen ló ní. Ẹ ti wà pé Pásítọ̀ Gabriel náà ló bá kọ́ ilé yẹn, òun ló bá gbọ́ owó. Àwọn ọmọ Nàìjíríà ò mọ̀, ìwọ gan ò mọ̀ ńgbà náà ló gbé wá sórí afẹ́fẹ́ kó fi mọ́ o. Bóyá ń sìn kó wá tẹ̀lé lọ síbẹ̀, kó lọ gbé ilé ẹ̀, ilé Muyideen, lọ bá advocate, kó lọ gbé ilé ẹ̀, kó lọ bá gbé ilé ẹ̀ kúrò lórí ilẹ̀ yẹn. Ó tán, kó gbé lọ ságbolé yín, kẹ lọ gbé síbì kan. Ó tán, ọ̀rọ̀ yìí ò le. Gẹ́gẹ́ bí n tó sọ lèmi tẹ̀lé o. Ẹgbọ́n ẹgbọ́rọ̀ tí a fa ìsọ n tó sọ ni mo sọ o, gẹ́gẹ́ bíi pé Pásítọ̀ Gabriel ló nílẹ̀, ṣùgbọ́n Muyideen ló ní ilé tó wà lórí ẹ̀. Ẹ dákun, ẹ bá wa sọ fún àáfàá jígini arìngíní arìngíní ni wọ́n jà pé kí wọ́n lọ gbé ilé wọn kúrò lórí ilẹ̀ yẹn. Bóyá wàhálà yà, bóyá àti ẹ̀ máa sinmi lórí social media, bóyá máa sinmi. Ọ̀rọ̀ yìí, atẹ́gùn ti fẹ́ sí, ó ti kúregbé, ó ti kúregbè. Àáfàá ó tún wú jáde lánàá. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́ náà, kí la fi ṣe àwọn mùsùlùmí ìsọnù, àwọn kan tó kóra wọn jọ, àwọn alábòsí, kí la fi ṣe wọ́n ná? Ẹ̀ṣẹ̀ wo gan la ṣe ẹ̀yin àáfàá ìsọnù yìí ná? Àwọn àáfàá tó dá wà o, ẹ má ṣe mí gbọ́ o. Àwọn alálùbáríkà wà o, ṣùgbọ́n ẹrú kan ní máa ń mú ní búgbẹ̀rú. Ẹ̀yin àgbàlagbà lẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àtò bẹ́ẹ̀ àtò yín bú. Ẹ̀yin bàbá wa tẹ̀ jẹ́ àáfàá gidi dáadáa tá a mọ̀ yín, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run Elédùmarè kó mọ́ bá yín lọ. Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa.
Làwọn èèyàn dáwọ́ yẹn fún. So according to so ajẹ́ pé nǹkan kẹta yẹn pé bóòlù ẹ̀tọ́ rẹ̀ sọ afẹ́ bọ́ sọ́wọ́ ẹ̀, ẹ̀sìn ipá ọ̀sẹ̀sìn ipá òmùyẹ̀wọ̀ bẹ́ẹ̀ wá lè kú òun bẹ́ẹ̀. Freedom of religion wà, àbí ẹ̀yin lọ́yà? Freedom of religion wà, freedom of association wà. Èyàn ti decide sí pé òun ṣe Islam, kó tún decide pé òun ò ṣe mọ́ ní constitution Nàìjíríà yìí o. Èyàn ti decide pé òun tún kú òbí, òun tún bọ́ bí. Ok, ẹ̀tọ́ Muyideen ní ilé yẹn. Kí ní ilé yẹn ṣe fẹ́ padà jẹ́ tiẹ̀? Òun ni òde yìí sí gíta yìí, torí pé Muyideen ò ní interest láti wà pẹ̀lú àgbàlá.
Ẹ tí ò bá ní interest láti, àbí wàhálà wà bẹ́ẹ̀ ni? Àáfàá jígini arìngíní, ṣebí ìwé ilé, ìwé gbogbo ẹ̀ ó ti wà, ìwé ilẹ̀ ti wà lọ́wọ́ Muyideen. Kí ni wàhálà yìí tẹ́ tún gbé jáde lórí social media ń sìn tẹ́ ẹ̀ jẹ́ kó gun omi? Àwa ti move on. Kí ló dé tí àáfàá yìí àti Muyideen, ẹjọ́, one question, kí ló tẹ̀lé move on pẹ̀lú life yín? Kí ló tẹ̀lé wá nǹkan mi ṣe? Kí ló tẹ̀lé wá nǹkan mi sọ? Ẹ move on now. Èyí tẹ́ ẹ jẹ́ àáfàá gidi, ẹ̀yin àáfàá alálùbáríkà, ẹ bá wa sọ fún wọn kí wọ́n move on pẹ̀lú life wọn now. Must you come out láti máa sọ gbogbo àwọn trash tẹ́ ń sọ yìí lẹ́nu? Ta ló kò sí anybody tó ń force yín báyìí. Ìwé ilé wà lọ́wọ́ yín. Kí wọ́n ní problem yín? Kí ló ń bà yín lẹ́rù? Kí ló ń rú yín lójú? Kí ló ń bà yín lọ́kàn jẹ́? Ẹ lọ ta létí ò bá fẹ́ gbé bẹ̀. Ṣé wàhálà wà ń bẹ̀ ni? Ṣùgbọ́n tẹ́ bá ń wá bóyá gbogbo nǹkan tẹ̀yìn àfa àsọnù ń ṣe, ẹ bá dúró nídùúró wípé bóyá ẹ fẹ́ kí Pásítọ̀ Gabriel bá yín ta ish, àwa máa dúró nídùúró, kò gbọ́dọ̀ bá yín ta. Ẹ ti gbàwé ilẹ̀, ẹ wá báyà fún pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti ẹ̀ ń pa mẹ́ni ẹlẹ́ni yìí. Ẹ lọ wá báyà fún o, ẹ máa wá báyà fún, ṣùgbọ́n ẹ lọ wábi tẹ́ máa fìyàwó ẹ̀ sí. Ẹ ṣáà mọ́ ta, ẹ ṣáà lè ta lé mọ́yàwó lórí, ìyàwó ẹ̀ wà nulẹ̀. Ẹ wábi tẹ́ máa fìyàwó ẹ̀ sí, kò jù bẹ́ẹ̀ lọ. Bí ò bá dẹ̀ ṣe mọ́, ó mọ ohun tó yẹ kó ṣe. Bẹ́ẹ̀ bá fẹ́ fún wọn lẹ́lẹ́hà o, àbí kò sí nǹkan tẹ́ ẹ wò, gbogbo plans yín, gbogbo ẹ̀ làwa mọ́ wà lọ́wọ́ tiwa. Ṣùgbọ́n ìyàwó nìyẹn, ìyàwó wà nulẹ̀. Ẹ lọ tà tẹ́ ẹ bá fẹ́ tà, ẹ má wulẹ̀ dà wá láàmú. Ẹ mọ ẹ jọ k'anybody má tí ì pé a ṣe ń ṣe analysis lọ́wọ́.
Pátì rẹ̀ ní lọ́nà àgbàlá Gabriel yìí, gbogbo àwọn tó bá jẹ́ wípé human rights Activist ni wọ́n lóòótọ́, ìntọ́ yẹ kán dìde fún tọ́ yẹ pé lóòótọ́ we are after the freedom of every Nigerian.
Àáfàá wa tún fi àsìkò yìí, ó fi ń pèrò sọ́kọ̀. Ó ní gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ní kí gbogbo wọn dìde lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé tẹ̀yẹ̀ èèyàn? Ẹ má pè mí for now, ẹ jẹ́ gbé sí do not disturb, ẹ má disturb wa. Ó wá ń pèrò sọ́kọ̀ sẹ́yìn tẹ́ bá jẹ́ advocates bíi bàbá yìí, ẹ̀yin tẹ́ fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, bàbá yìí ní káwọn ẹ fẹ́ lọ jà fẹ́tọ̀, kẹ́ lọ gbé ilẹ̀ kúrò lórí ilé yẹn. Ẹ ṣáà gbé kataka àbí kí lẹ ṣe katakata àbí kí lẹ máa gbé dání àbí okùn àbí ìró ìmọ̀ tẹ́ máa gbé àbí mọ́tò, ẹ lè gbé sórí mọ́tò.
Bóun náà ṣe wọ́n pé wọ́n ìfún Muyideen Kò dẹ̀ ready láti live pẹ̀lú Àgbàlá Gabriel mọ́. Ok, báwo wá ní property ṣe fẹ́ remain ní ti Muyideen? Bóyá tẹ́yìn lọ́yà bá wa analyze ni o. Lọ́yà Kamaldeen ní Barrister Kamaldeen ní Oyèrìndé Tàbẹ́sì, Barrister Kamaldeen Oyèrìndé is a barrister lawyer. Abdullahi Kalọ́fíwá rẹ̀. Irú situation bẹ́ẹ̀ yẹn, according to law,
Kí ni law sọ?
Gabriel, Àgbàlá Gabriel fi orúkọ Muyideen ní Àgbàlá Gabriel gba owó.
Ṣe àgbà Muyideen Àgbàlá, ẹ máa gbọ́ o. Ṣe rí i pé àáfàá yìí nídìí ẹni láti ẹwẹ̀ yìí tẹ̀ máa àáfàá jígini, ẹni láti lọ tọ́jú àáfàá yìí o. Ọlọ́run, Muyideen Àgbàlá Gabriel, ẹ mú orúkọ Àgbàlá Gabriel, ẹ fi orúkọ Muyideen Àgbàlá Gabriel gba. Ah, just imagine, must you put Àgbàlá Gabriel? Yẹn ni wípé without Àgbàlá Gabriel, Muyideen is nothing nínú pa pé káwọn èèyàn mọ̀ ọ́, because tẹ bá fẹ́ júwe, tẹ bá fẹ́ káwọn èèyàn mọ̀ ọ́, ẹ máa fi Àgbàlá Gabriel sí, torí tẹ́ ẹ bá fi sí, ayé ò lè mọ̀ pé òun lẹ̀ ń sọ. Wáyé tẹ́ ẹ fi wá fi Muyideen Ṣèyí Fọlọ́runṣọ́ làbújá tàbí Muyideen Ajígini kẹ́ ẹ wá fi sí, káwa náà lè mọ̀ wípé káyé mọ̀ wípé ọ̀dọ̀ yín ló wà. Àbí ṣé wàhálà wà bẹ́ẹ̀ ni? Àbí irú báwo nírú ọ̀rọ̀ wo lẹ àgbékalẹ̀ ọ̀rọ̀ wo lẹ wá ń sọ? Ẹbẹ Muyideen Àgbàlá Gabriel, kí Àgbàlá Gabriel mọ̀ pé Muyideen Àgbàlá Gabriel, kí ló dé? Àgbàlá Gabriel yẹn dẹ̀ dùn lẹ́nu yín. Ẹ jọ bàbá, ẹbẹ tó bá mọ àfáà kó bá sọ fún kán forúkọ tiwọn àbí Ṣèyí Fọlọ́runṣọ́ tán ló wà lábùjá, fake wọn yẹn, ẹ forúkọ ẹ ṣe fill in the gap, ẹ forúkọ ẹ ṣe fill in the gap, ẹ má tún fún Àgbàlá Gabriel sí, màá bá yín jà o.
Wọ́n lè ṣe fún àbí ẹ rajà fún ó wá lòun ò pé pẹ̀lú ẹ̀mọ̀ sí kí lòfin sọ ìyẹn ló gbogbo táwọn yẹn kàn drag yìí kọ́ lóye kàn drag.
Kó lọ kó.
Bó o ní property yẹn, ṣé property Àgbàlá Gabriel ni àbí property Muyideen according to law? Nítorí káwọn ọmọ Nàìjíríà analyse nìyẹn.
Nàìjíríà.
Wọ́n gbàgbé pa wípé ẹ ó ṣe Islam, ó ṣe Christianity, èèyàn ṣáà ni. Ìyẹn lọ́pọ̀ tó fi jẹ́ pé tí ẹnìkan bá dáràn, tẹ́nìkan bá pa ẹnìkan sìn, tàbí ẹnìkan dá ẹnìkan lójú, tàbí ẹnìkan rape ẹnìkan, tàbí ẹnìkan sá ṣe crime kan, wọ́n ní sọ yí pé ẹni
Àfáà yìí. Lórí eyín, eyín lára fún Muyideen, lórí eyín.
Versus ẹni tó ṣàbúrú náà, wọ́n á ní state, the state versus ẹni báyìí, abẹ́ẹ̀kọ́ ni? Which means pé tó bá lọ já sí pé ìyẹn jẹ ní nǹkan ìfẹ́ jẹ́ láàrin Muyideen àti Àgbàlá Gabriel báyìí, a jẹ́ pé Muyideen nìkan ló ní ọ̀rọ̀ yẹn.
A jẹ́ pé ìjọba, yes.
Òun ló ní ọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ kí state wá ní ọ̀rọ̀ torí mi fẹ́ béèrè tó jẹ́ problem yín sìn. Ẹ ti wá, ẹ ti rán aṣojú wá, aṣojú sì ti gba document ilẹ̀, ó ti gbé ilé yín lọ́wọ́. Kí wá ní problem tẹ́ tún bá Àgbàlá Gabriel fà? Kò yé mi. Kí lẹ tún fẹ́ lọ́wọ́ ẹ̀? Ṣé kó lọ bá yín gbé ilé yẹn wá, kó wá gbé fún yín ní bus stop, kó gbé pàdé yín ni? Torí kò yé mi. Àbí Àgbàlá Gabriel fi kọ́kọ́rọ́ sínú ilé, àbó gbé padlock sí, àbó fence ẹ̀ ló bá l'anybody ò gbọ́dọ̀ wọlé? Kò yé wa. Ìyẹn ni pé àwa gan ní interest nínú state versus Muyideen àbí state versus Àgbàlá Gabriel. Bóyá ìwọ àáfàá Àjìgìní, bóyá àbí Ṣèyíkì, bóyá ilẹ̀ kọ́lé fún o, kẹ́yìn náà wá tún ṣe kíni, kẹ́yìn náà fi orúkọ yín kẹ́bi ṣe fill in the gap, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ tí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó fi wá ká yín lára. Torí Pastor Gabriel mi rò bí anybody drag anything, ẹ̀yin lè ń drag ẹni ẹlẹ́ni. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ lẹ́nu ẹ̀, ó ti gbéwèé ẹlẹ́lẹ́, ẹni ẹlẹ́ni ti move on.
Lẹ́yìn náà ni bàbá Súlè Suebebe kú. Lẹ́yìn náà ni wọ́n ṣòkú bàbá Súlè Suebebe. Tẹ́ tó ń sọ̀rọ̀, tẹ́ tó ń pa ṣé.
Ní tó jẹ́ state ní ìjọba ìlú, torí pé ìjọba ìlú ó gbọ́dọ̀ wà after the life and properties of the citizens. So nísìnyí báyìí, wọ́n fọkọ̀ Muyideen nígbà ilé, wọ́n fọkọ̀ rẹ̀ kọ́lé, wọ́n fọkọ̀ rẹ̀ kọ́ ṣọ́ọ̀bù. Kò bá àjà counterfeit wá Àgbàlá Gabriel lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ, the property remains his.
Àwọn yẹn náà ló ń kọ̀. Wọ́n ní ìbá àwọn aya counterfeit jù báyẹn lọ mú Àgbàlá Gabriel lọ́wọ́, pòun náà ló ní property ẹ̀. Mọ̀ tún mọ counterfeit lẹ́yìn Yorùbá máa ń sọ pé nǹkan counterfeit, ìbá tó ya bó ṣe máa ya kùrukùru àkùrukù tó ṣe máa yà sí wọn. Pé gbogbo ìwà tó wù yẹn, ìbá ṣe jù bẹ́ẹ̀ lọ, ìyẹn gbogbo ìwà burúkú, ká báyàn lórúkọ jẹ́, ká parọ́ mọ́ yẹn, ká parọ́ mọ́ ni, ká tako ni, ìbá ṣe jù bẹ́ẹ̀ lọ, the fact still remains pé òun ló nílé. Ṣe pé nǹkan tá à ń fà yín sọ.
Abẹ́ẹ̀kọ́ ni tí bá ń sọ lọ́nà èmi ò èyí onílọ́ o, Islamic law lèmi ń sọ yìí o.
Islamic law.
Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀mí lọ́nà èyí oní English law?
Ṣé Islamic law tún yàtọ̀ sí English law ni?
Tá a bá rí nǹkan gẹ́gẹ́ bí ìyẹn jẹ́ ń sìn, ìní Àgbàlá Gabriel yẹn wí ìdí jẹ́.
O ti sọ bẹ́ẹ̀.
Ẹnì kan máa.
Nǹkan tó sọ nìyẹn, má wulẹ̀ yí mọ́, torí gbogbo à ń sọ pé a fẹ́ mú state versus kìíní yẹn, ọ̀kílẹ̀ ilé ẹjọ́ sọ, ó ti ń fi, ó dẹ̀ tún sọ pé ó fi àsìkò yìí pé gbogbo àwọn tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn pé irú ọ̀rọ̀ tó yẹ kí wọ́n dìde sí rèé, nítorí pé o ti ní ìgbàgbọ́, o ti mọ̀. Má wulẹ̀ yí mọ́, má yí mọ́. Àwa tá à ń gbọ́rọ̀ anílàákàyè, ọpọlọ tiwa ò sí lábẹ́ àtẹlẹsẹ̀ tiwa àfihàn. O ti jẹ́ ká mọ̀, o ti gbà wípé wọ́n yàn jẹ, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ló ṣe fẹ́ pé òun pé gbogbo àwọn tó jẹ́ activist pé kọ́ máa bọ̀, human rights o, kọ́ máa bọ̀, àwọn tó jẹ́ gbá o, kinní kan wọ́n jà pé kọ́ wá pé irú ọ̀rọ̀ tó yẹ kán dá sí rèé. O dẹ̀ tún ṣàlàyé, o tún mú débi ọ̀rọ̀ law. Olólè jẹ́ ó lè tó bá jẹ́ pé òní ṣe kinní kan kinní kan, ó lè jẹ́ kò wá ní jẹ́ ọ̀rọ̀ Muyideen mọ́, á jẹ́ state versus Àgbàlá Gabriel. Gbogbo ẹ̀ ló ti sọ, má wulẹ̀ yìí mọ́ kó sọ bẹ́ẹ̀ pẹ́rẹ́, ó sọ bẹ́ẹ̀, ó yé wa.
Gbèmí hánu o, bí ẹ sì gbèmí hánu mi ọ̀rá àyà àti máa fún yẹn lè sí mi ò ní dẹ́ lóhùn. Bàbá àwọn ẹgbẹ́ èkú Ọlọ́run ó dá mi lẹ́jọ́ àníyàn mi lórí tí mo ṣe.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe máa ń sọ ní bẹ́ẹ̀ nìkan náà ṣe parọ́ náà nìyẹn.
Tó bá lọ jẹ́ pé mo ní interest kankan, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Àgbàlá Gabriel.
Ò ní interest.
Mi ò ṣe pásítọ̀, mi ò ṣe blogger, mi ò ṣe ẹ̀yìn N ò talẹ̀, n ò ralẹ̀, n ò báyẹn ṣe business kankan.
Alábòsí ni ẹ́.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé Nàìjíríà gbogbo wa ṣáwà, tẹ́nìkan bá fọ́ ẹnìkan létí ń sìn, tẹ́nì tó fọ́ létí wò bá fọ́ tiẹ̀.
Tọ́rọ̀ ìbá lè dọ̀rọ̀ kóòtù.
Ẹni tó fọ́ létí nǹkan ni ó máa ṣẹjọ́.
Kí ni tú?
Counsel tí ó wà.
Ẹgbẹ́ counsel yìí jáde, ẹjọ́ ẹ jẹ́ ká tún sún síwájú, ọ̀rọ̀ pọ̀ torí ọ̀rọ̀ 43 kan mi àlè máa jókòó sórí ẹ̀. Àwọn tí àwọn èèyàn sọ pé ẹwò ẹ ti mọ̀ wá àfáà yìí. Mo fẹ́ sún síwájú díẹ̀, mọ́ bínú, excuse me, ẹ jẹ́ kí n mú mi. Mo fẹ́ fi ọ̀rọ̀ àfáà Ajígini mú mi. Ẹ fọ̀rọ̀ ayé mú mi díẹ̀, ẹ jẹ́ ká sún síwájú díẹ̀. Mo fẹ́ kó ètè tán, mi ò ráyè gbogbo story.
Muhammadan abduhu ní gẹ́gẹ́ bíi pé yes, èmi náà fẹ́ sọ sí Ọlọ́run wọ́n sì kálukú lẹ̀.
Ẹ dákẹ́.
Mùsùlùmí ẹgbẹ́ mi ò kò lè wá èjì ìyẹn Àgbàlá Gabriel àti Muyideen. Tí Muyideen ṣe kúrò lẹ́yìn ẹ̀ ọlọ́mọ tó rí náà, màmá Muyideen dà?
Màmá Muyideen.
Mo fẹ́ kẹ́ ènìyàn kẹ́ rí màmá Muyideen yìí. Ṣe rí màmá táwọn wò yìí, ìyá Muyideen? Níjọ́ tẹ́ ẹ kọ́kọ́ dọ́dọ̀ mi, ẹ̀jọ̀ wọn dúró lẹ́gbẹ̀ẹ́ mi, ìdè fún màmá rẹ̀, màmá rẹ̀ jókòó. Ara ẹ̀kọ́ tí Ìsìláàmù ọkọ wa ni ó lè jókòó kí màmá rẹ̀ wá nà rò. Màmá, níjọ́ tí ẹ kọ́kọ́ débí pẹ̀lú àfàwà fọlọ́nṣọ́, tẹ wá dọ̀ mi pẹ̀lú Muyideen, kí ni mo sọ fún yín?
Mo ní ṣé àwọn rẹ̀ láti gba ẹ̀sìn Islam gbọ́dọ̀ yìí?
Ẹni ṣó ready láti gbẹ̀sìn Islam?
Ẹni gbọ́dọ̀ lè ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀gá sí kankan lórí ẹ̀ ní kọ̀ọ̀kan ìrẹsì níta tí bá ṣe ẹ̀sìn tó wà bẹ́ẹ̀ lọ́kàn Ọ̀kàn mi ẹ̀sìn ìsọ́láàtì láti ṣe ìsìlámù padà náà ní ọ̀rẹ́dì pẹ̀lẹ́ pé ní ìsìlámù náà wọ́n bí òun sí.
Ó wà mí.
Òun ò sì dédé lọ sí ṣọ́ọ̀ṣì wọn gan, àwọn wọn gbé òun lọ.
Wọ́n gbé òun lọ.
Ẹ̀sìn kankan láti ilẹ̀ tó tẹ́lẹ̀. Àwọn náà wọ́n gbé òun lọ tó tutù ní Kírísítẹ́nì. Mùsùlùmí náà ni wọ́n padà sí ẹ̀sìn ìsìlámù.
Tọ́ màmá, lórí ọ̀rọ̀ 5 million tí Chief Kọ́lá Olóòtú sọ, nítorí Ọlọ́run tẹ́ lọ pàdé ìjọ kan tẹ́ ẹ̀ mọ́jọ́ náà, kí lẹ rí sí i?
Ẹnìkan kò sọ̀rọ̀ kankan fáwa, tàbí bẹ́ẹ̀ mi náà ṣe ń gbọ́ ní orí rédíò láti ìjẹta táwọn èèyàn
Jẹ́ káàkiri látọdún wo láti sọ.
Àfa kankan sọ̀rọ̀ owó kankan fún ẹnìkan kan bá wa dáhùn owó kankan, àwọn ọ̀rẹ́ nìkan kan ní ìrí gbọ́, kò sẹ́nìkan kan tó sọ fún wa pé owó kan wá níbi kan, kò sí ẹnìkan kan.
Ibo ni bàbá Kọ́lá Olóòtú tí wàá gbọ́ yẹn?
Èmi àmọ́ bí wọ́n ti gbá orí burúkú tí wọ́n sọ ọ́ láti jẹta.
Ẹ mọ̀ sí pé.
Àwọn bú bàbá Olóòtú.
Ọ̀rọ̀ àgbàlagbà ni wọ́n pẹ̀lú káwọn ọmọ ṣe wí eléyìí.
Àwa la ti sọ
Tẹ́ ẹ̀ bá lè tún nǹkan ṣe, mo tún wí, ẹ máa gbọ́ kẹ́ ẹ wí pé mo wí bá tẹ́ ẹ̀ bá lè tún nǹkan ṣe, èyí bá nǹkan jẹ́ ẹbí máa ti yín.
Ìyá Muyideen ó sọ statement kan, ó ní tí Kọ́lá Olóòtú ò bá lè tú nǹkan ṣe, kò yẹ kó ba nǹkan jẹ́. Ìyá Àjàrà Bùkà ni yóò dá fún mọ́mí Bọ́láńlé Ayélabọ́lá. Number one question ni pé ṣé ẹ mọ̀ pé láti ìgbà tí gbogbo tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, tó bá jẹ́ abiyọmọ tòótọ́ ni ìyá Muyideen, abiyọmọ, the first thing tó yẹ kó ṣe, ó yẹ kó dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Tó bá tẹ̀ yẹ kó fẹ́ lọ bàjà pé ah, ó lè wá ṣe, ah, wọ́n ní agbé ọmọ òkè ń gbọ́ gbé ọmọ ẹ̀ kó má ta sí wèrè, pé ah, kí lẹ̀ dẹ̀ wá ṣe yẹn, àbí àmọ́ wá gbọ́ kí ló wá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti lágbájá. Bákan méjìlá bí ọmọ ṣe máa ń rèé àti nǹkan bá ṣẹlẹ̀. Ìmí lè débẹ̀ pẹ̀lú ara gbígbóná, ìmí lè débẹ̀ kó ṣàní àbọ̀ lè ṣe wá ṣe báyìí, ọwọ́ tẹ ti wá fi múra yín wá yàtọ̀ sí báyìí, mi ò expect ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ̀sẹ̀ wá yẹ kẹ́yìn àti Muyideen wá jà bí ẹ bá bọ́rọ̀ yín dé. Ẹ dákun, tó gbogbo tó bá wà ń bẹ̀, ó dá, ẹ mọ́ bínú. Muyideen, dákun, torí tọ́lọ́ ọ̀run tó bá ṣe fún ọmọ bínú. Ìyàwó gan pè ìyá, ìyá gan ṣépè fún ìyàwó. Ìyàwó Muyideen tún pe màmá, màmá báyìí lọ, ìyá yẹn ṣépè fún wọn. Àbí ìyá Muyideen ṣó fẹ́ sọ pé ò ṣépè fún ìyá, ò ṣépè fún ìyàwó ẹ̀? Ìran wọn, ìran afibisólóore nìran wọn, nínú ẹ̀jẹ̀ wọn ló wà. Torí ara àyà yìí, òun nábìdé ti jáde, Muyideen ti jáde. Muyideen tó jáde látara àyà yìí, pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ máa gbọ́ tí ìyá yìí náà sọ, ìyá yìí ò mọ̀ọ́rẹ́, so ẹ̀ lè expect Muyideen kò mọ̀ọ́rẹ́.
Tẹ́ ẹ bá sì rò owó ìdílé ìtọ́lọ́wọ́ fi sẹ̀sán lórí nǹkan mi tí ẹnì kejì ọ̀rẹ́ nìkan kan o, ọmọ mi ò sì rẹ́ nìkan kan, kò sì gbé ní àbá kankan, ilé èèyàn tí a ní
Ilé èèyàn tí wọn ló gbé la enter play voice note ẹ̀ nìyẹn o.
Nígbà tí wọ́n lé ẹ̀yìn rò
Ìyá ti gba 250,000.
Kò sí á ní níbi tí ògbé sí ọ̀nà ẹbí ẹbí jẹ́ lọ́mọdé ń gbé o. Ẹnìkan kan fọ́ sọ̀yà fẹ́mi o, mùsùlùmí kankan ò sí fọ́ sọ̀yà kankan àti lọ́bì kankan lẹ́yìn ibi ìgbà tára bá a sì wálé lẹ́yìn ká wá kí ìrun jímọ̀ ká lọ, ó tún parí sí kankan tá à ń ṣe é bí àwa ń ríra gan. Ẹ̀yìn bàbá wa kí n báyìí, àwọn ọ̀rẹ́ mi sọ lọ pátápátá tí wọ́n sọ jáde o. Sẹ́ni tó promise ọmọ tèmi ní nǹkan kan, àyàfi gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ bàbá ń jíjẹ
Tẹ́ bàbá jíjẹ àánú.
Màmá, Ọlọ́run ti ẹ̀jíjẹ àánú sí i. Torí wípé ṣe rí gẹ́gẹ́ bá a ṣe ń sọ Muyideen, ẹ̀sìn Islam, mo tún sọ, gbogbo ayé ń gbọ́ yìí o. Kìí ṣe ẹ̀sìn pé nítorí fún mi kọ́ o. Kò sádéhùn kankan. Ṣùgbọ́n ó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa dáṣọ ọ̀rọ̀ mùsùlùmí ọ̀dà sọ̀rọ̀ ọ̀. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa bàṣírí mùsùlùmí ó bàṣírí ẹ̀. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa fún mùsùlùmí lóúnjẹ ó fún ọ lóúnjẹ. Tó bá yẹ pé torí Ọlọ́run ló fi gba Ìsìláàmù lóòótọ́, ọba tí máa gbé iṣẹ́ alálùbáríkà téèyàn ó lè bọ́ ìyàwó, bọ́ ọmọ, bọ́ ẹbí, bọ́ ará ló pè fún ọ. So ọba tí máa kọ́lé lé mùsùlùmí lórí yóò kọ́ fún ọ. Ṣùgbọ́n ẹnì kankan ò promise ẹ pé àbí mo bá ọ kéde owó. Tó bá yẹ bá kéde owó, ẹ̀yin èèyàn ti máa ṣe bórí platform náà lẹ́ẹ̀tì gbọ́. Mò ń gbé sí orí platform fún ìgbà àkọ́kọ́ nísìn.
Wọ́n tó jẹ́ sí wa lára.
Ó ní
Ìyá ti gba 250,000.
Ìsìlámù ló kọjẹ́. Tí Bàbá Kọ́lá Olóòtú sọ pé àwọn àfáà kan ní ẹgbẹ́ o, àwọn mùsùlùmí kan ní ẹgbẹ́ ọ̀dọ́ o. Alájà kan sọ pé tí ọba lè mutí fún oṣù 6, ibà mùsùlùmí ló kọjá nìyẹn náà. Àlàájá kankan. Ọ̀rọ̀ yẹn sì yóò jọ bí ẹni pé mùsùlùmí èéfì èsì condition kò tó ṣàánú èèyàn. Mùsùlùmí tó bá fẹ́ ṣàánú yóò ṣàánú ní ẹ̀sìn tí wọ́n sọ pé ẹ máa gbé yẹn condition.
Ẹ̀sìn wíwá ẹgbẹ́ yẹn ẹgbẹ́yàn condition. Ẹ̀yin wọ́n lè gbéyàn condition. Ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú mọ́lẹ̀ tó ní case court, tó ní court case, àbá àmọ́ ni. Ìyá tẹ́lẹ̀ fẹ́ràn lọ sẹ́wọ̀n jò ní. Oh my God, mi àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí n mọ̀ sọ, ṣáà yẹ kí n mọ̀ sọ, ṣáà gbàgbé ni. Ìyá tẹ́ pè ní alálùkùránì, ṣé ẹ rántí nígbà tí wọ́n mú ta lọ lọ́hùn, ìyá ọlọ́ṣun tí wọ́n sọ pé jáde, wọ́n ló sọ̀rọ̀ báyìí báyìí, ṣé ẹ rántí? Kí lorúkọ ìmáàmù tó wà ní ẹ̀yìn, tó wà nílọrin yìí, bàbá yìí tó ń bá wọn ṣẹjọ́, tẹ́ ẹ fẹ́ rán lọ sẹ́wọ̀n, ẹ tẹ́ bá rántí àfa ìmáàmù tó fẹ́ bá ṣẹjọ́ yẹn tó mú wọn lọ kóòtù. Ìgbà tí ìyá yẹn tó ní case, tó ní court case ní wàhálà dé. Ìyá ọ̀rẹ́ nìkan, àwọn Yorùbá àgọ̀ ni, you dey whine us. Ẹ̀yin wo ìyá òun, tí ìyá òun ò bá sọ pé òun fẹ́ ṣe ìsìláàmù, òkúta gidi tó dáa fún yín, bàbá wo òkúta gidi, ẹ ti gbàgbé nílọrin, ẹ lò ó, bàbá òkúta gidi, ẹ lò ó, ẹrù bá ti gbàgbé ní òkúta gidi nílọrin tó ń bá ìyá ọlọ́sùn tó bá ṣẹjọ́ lórí ọ̀rọ̀ ta lọ lọ́hùn. Ṣé kò ẹ wá sọ di ìyá alálùkùránì tẹ promise ẹ ní gbogbo heaven and earth, tẹ promise ẹ ní heaven on earth, abẹ́rò bá àmọ́ ni, you dey whine me. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ já láàfáà sọnù yìí, tẹ́ ẹ bá lóore lára ni, mo fẹ́ sáré dá wa padà síbì kan ní ọdún tó kọjá. Àáfàá kan, ìmáàmù kan wà lẹ́kọ̀ọ́, wọ́n pè ní Imam Abdulganiu Afọláyan, aka Ọlọ́njẹ̀dá lọ, ọmọ Ayẹni. Mo follow yín kú, mo follow yín bàjẹ́bàjẹ́. Ẹ jẹ́ kí n dá yín padà lórí ọ̀rọ̀ àáfàá yìí. Àáfàá Ayẹni yìí, ó ní problem. Ìmáàmù ni o, tó ní mọ́ṣáláṣí. Tẹ́ bá rántí sórí yẹn, ọmọ Ayẹni. Ẹ jẹ́ ń dá wa padà, ẹ má bínú. Nọ́mbà kíládé ń bì 37. Mo ń padà bọ̀, mo ń lọ, mi ò tí ì dé. Ẹ jẹ́ kí n sáré mú wa dọ́dọ̀ àáfàá yẹn tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. Àwọn tó yẹ kẹ́ ẹ ṣoore fún, ẹ ṣoore fún. Ìgbà tí àáfàá yẹn ní ìṣòro, gbogbo ohun tó ní pátápátá tán. Ọlọ́run jẹ̀dá lọ, ọmọ Ayẹni, after Abdulganiu Afọláyan, gbogbo ohun tí àáfàá yẹn ní pátápátá ó tán, kò sí nǹkan kan mọ́. Ó ná owó, ó ná gbogbo ẹ̀. Bó ṣe gba church lọ nìyẹn. Ṣe rí ọmọ Ayẹni yẹn, orúkọ pásítọ̀, Pásítọ̀ Ayẹni. Ẹ̀yin ó dẹ̀ pé ẹ̀yin kan ẹ ṣáà láìkí kẹ́ máa forúkọ pásítọ̀, kẹ́ máa fi ṣe kí lẹ fi ń ṣe lógo orúkọ yín. Bí yẹn náà ṣe lọ́mọ Ayẹni nìyẹn o. Ṣé Dọ́kàsì ràn lọ́wọ́ gbà yẹn? Mo ti gbàgbé sórí yẹn. Mo ń bọ̀ náà, ẹ jẹ́ kí n sáré padà, ẹ jẹ́ kí n dó ẹ bọ̀, ẹ jẹ́ dá ẹ má bínú, ò dá yín padà sẹ́yìn o. Ẹ jẹ́ ká sáré lọ sórí show. Mo rántí pé mo gbé show yẹn gbà yẹn. Màá wá, màá wá, màá wá, ẹ má worry. Èmi yẹ bẹ́ẹ̀ mi yìí ni ẹ̀yin àfáà sọnù. Ẹ wo gbogbo àwọn àfáà tó dá wà o, àwọn àfáà tó dá wà o, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn onímọ̀ náàfìkì alábòsí, àwọn là ń bá sọ̀rọ̀. Kò kún àwọn àfáà gidi o. Àwọn àfáà tó lọ́n gbà fún, àwọn mùsùlùmí òdodo, mùsùlùmí òtítọ́ tó dúró sí, tó dúró wà lórí òtítọ́. Ọ̀rọ̀ yìí kò ta bá wọn o. Mo yànnà náà o. Ń bọ̀.
Ìmáàmù rẹ o.
Ìmáàmù.
Ẹ gbé sókè, bàbá.
Ìmáàmù rẹ ní church.
Ìyàwó náà bọ́ta. Èrè o.
Ìmáàmù.
Alájà. Ìyàwó ìmáàmù.
Ìmáàmù, ẹ jẹ́ kí n fi hàn yín ṣé omi last year.
Jésù tẹ́wọ́rí.
Mo tún pààtì.
Ìyàwó ìmáàmù.
End time. Can't wait, wait.
Ẹ máa, ẹ̀yin tẹ̀ wá lórí YouTube, ẹ máa gbọ́ pásọ ẹ ìmáàmù.
Mosque kọ́ ni mọ́mú wa o.
A rí bàbá mọ̀ pé ṣọ́ọ̀ṣì ó ti ń dùn mọ́ wa bí ṣe praise and worship.
Church ni o.
Àmọ́ Ìfẹ́dọ́lápọ̀ mọ́lẹ̀, wọ́n ní imam wanted peace only be found in Jesus. Ó wá lọ kí kílẹ̀ tí oṣù yẹ kó máa kírun kó tó máa lọ ṣọ́ọ̀ṣì. Ẹni á sọ tòótọ́ ọ̀rọ̀.
A dẹ̀ tún.
Thank you, Jesus. Ìmáàmù.
Ìmáàmù ní ṣọ́ọ̀ṣì.
Mo dúpẹ́ fún Olúwa.
Àbú yín, àbú yín o.
Ọba tí ó mú mi pàdé bàbá mi ayé ni.
Ẹ̀gbọ́n ọmọ ayẹni tó ń jẹ́ orúkọ pásítọ̀ ló jẹ́ bẹ̀, ṣẹ́ ti rí?
Torí mi ìmọ̀ ibi tí èmi bá ti gbé ọ̀rọ̀ mi.
Ṣẹ́ ti rí?
Ignorance God.
Sorry. Pásítọ̀ Ayẹni tó dárúkọ rí pé bàbá wa Ayẹni.
Pásítọ̀ Ayẹni. Bàbá wa Ayẹni. Ṣẹ́ ti
Ẹ máa gbọ́ lọ, ẹ gbọ́ díẹ̀, ẹ gbọ́ díẹ̀.
God has lead me straight to my father.
My father.
Ṣẹ́ gbọ́?
Where I be today, I will have been sick and in total disgrace. But mo wo àná mi, mo wo bí mo ṣe débi pẹ̀lú ọ̀pá.
Ee, kábíyèsí. Ọ̀pá. Ṣẹ́ gbọ́?
Lè rìn pẹ̀lú ìnira. But the first day tí mo débi ni ọ̀pá yẹn bọ́ lọ́wọ́ mi.
Hallelujah! Praise the Lord. Ó
Ṣé rí àáfàá yìí, ìmáàmù tó lọ sí church, ó sick débi pé ó ti ń fi ọ̀pá rìn, wọn ò ràn lọ́wọ́ o. Ẹ rí àwọn yẹn kẹ́ ẹ lọ ràn lọ́wọ́, odidi ìmáàmù, ẹ ràn lọ́wọ́ o. Gbogbo ohun tó ní pátápátá, àti mọ́tò àtilẹ̀ àtowó, gbogbo ẹ̀ tán. Àwọn tó yẹ kẹ́ ẹ ràn lọ́wọ́ láàrin yín, ẹ ní ràn wọ́n lọ́wọ́ nítorí pé alábòsí ni yín, onímọ̀náfìkì ni yín. Máa yẹn ẹ ràn lọ́wọ́ nígbà yẹn. Máa yẹn wá gbéra, ó wá lọ sí church. Ẹ gbọ́ lẹ́nu ẹni ẹ̀ lẹ́tí máa gbọ́. Ó lọ́jọ́ tó ń wọ church ní òun sọ ọ̀pá nù. Praise the Lord. Ọjọ́ tí Muyideen tó dé Àgbàlá Gabriel, ọjọ́ náà ló donílé. Praise the Lord. Gbogbo tá a bá ṣe láàárọ̀ yìí. Mo ń bọ̀, ẹ jẹ́ ká continue. Èmi kọ́ ni ṣé ẹ mọ̀ pé àwọn ni mo sọ fún yín. Ẹ̀yin mùsùlùmí, tí ẹ bá ti rí èèyàn tó wà nínú ìṣòro, ẹ ràn lọ́wọ́. Kì í ṣègbà tí kìrìsìtẹ́nì kan bá wá ran ẹni yẹn lọ́wọ́ lẹ́yìn máa ṣẹ̀ṣẹ̀ wá jáde, làwọn kan wá jáde lára yín, wọ́n fẹ́ fi máa fi jàjẹ́ ẹ̀sìn. Kì í ṣe ń tó dáa. Tí ẹ bá lọ káàkiri, ẹ rí páwọn tó ní ìdìrànlọ́wọ́ wà tó yẹ kẹ́ ẹ ràn lọ́wọ́ káyé wọn nítumọ̀. Kò ní ẹ má jàjẹ́, ẹ má máa play game pẹ̀lú pé kìrìsìtẹ́nì rẹ nìkan lọ́wọ́. Àgbàtẹ́yìn náà bá ṣe pé kí ni mò ń bọ̀ o. N tó fojú ìmáàmù èrí, ó lóun ò béèrè tó.
Ọ̀pá nù the first day.
Pẹ̀lú ọ̀pá yẹn mọ́. Since then, mi ò lu ọ̀pá má dì ní.
You have been using that stick for how many days? Ọ̀sẹ̀ mélòó lẹ fi lu ọ̀pá yẹn kẹ́ tó débi?
Almost 2-3 years.
2-3 years, wọn ò ràn lọ́wọ́ o. Odidi ìmáàmù yín, ẹ̀ ràn lọ́wọ́ o nígbà yẹn.
So mo wá dúpẹ́ fún Olúwa tó lead me láti lè bá bàbá mi pàdé.
You remember the show wọ́n mi Ọládùnní?
My life has never remained the same.
Hallelujah!
Wọ́n bá mi sọ̀rọ̀ agbára.
Agbára, agbára yẹn kọ́lẹ̀.
Mo rí ẹ̀kọ́ kọ́ lára wọn púpọ̀ nígbà ìgbà tí mo wà. Bí tí n bá lè fi àwọn kan báyìí báyìí lẹ̀, tí n bá lè máa ṣe báyìí, Ọlọ́run á dá sọ̀rọ̀ mi jù báyìí lọ. And I made a promise before him on that day. Mo promise níwájú Ọlọ́run àti
Àwọn nǹkan kí lẹ̀ ń ṣe yẹn?
O promise iwájú Ọlọ́run, promise di méjì.
A máa ń dá yẹn lóhùn. A máa ń jó nǹkan.
Bí ẹ̀kọ́.
Bí ẹ̀bù.
Bí ẹ̀bù.
A máa ń fún yàn ní nǹkan pé kó máa lò.
Wọ́n fún yàn ní nǹkan kó máa lò.
Báyà ní gbẹ́rẹ́ kó lọ lò ó.
Gbẹ́rẹ́.
Bí o ṣe tọ́lọ́hún fẹ́ during that time, but máa ń jó nǹkan, máa fún yàn.
Wọ́n ní ọmọ gbàlagbà lóníyà àjọ kẹ́bẹ́ lóní.
Ní owó obìnrin kankan nígbà yẹn.
Ṣẹ̀fẹ̀ àwọn kan wò wò obìnrin nìyẹn o.
Ó lóun ò wò owó obìnrin, àwọn kan máa ń wò owó obìnrin, wọ́n yálé àfa.
For my life. I told my wife nígbà tó kọ́kọ́ sọ pé kọ́.
Ó fi lálàá.
Christian ṣé máa lè lọ?
Ṣé ẹ gbọ́?
Ìyàwó ẹ̀ ló mú dé ṣọ́ọ̀ṣì.
Ṣé ẹ gbọ́ báyìí? Ó lóun máa ń lálàá, òun máa ń lálàá.
Bẹ́ẹ̀ ni, fún orí man of God.
Òun máa ń lálàá, òun máa ń lálàá. Bàbá ṣe Abdulrasaq mélòó. Òun wá sọ fún ìyàwó òun.
Ìyàwó ló wá sọ fún òun pé òun ní daddy kan. Sọ ọ̀rẹ́ tí yẹ yín bọ̀ báyìí.
Ó ń yé wa.
Ìyàwó sọ fún ìmáàmù pé òun ní daddy kan.
Ìyàwó ti ń lọ tipẹ́. Ìyàwó ẹ ó lè jẹ́ pé Christian ìyàwó tó tó di Muslim, àlè sọ ẹ lè rọ̀ bẹ́ẹ̀.
Láti pàṣẹ bùrọ̀ àlè kan tí wọ́n jókòó yìí, Ọlọ́run kó bá mi sọ wọ́n lè sàràdà. So nǹkan oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀, ká má bàa délé time. Èmi náà dẹ̀ fi daddy sílẹ̀ nínú Ọlọ́run.
Ṣẹgbọ́n.
Because mi ò discriminate. Mo ń polongo ẹ̀sìn, kò dẹ̀ ń polongo bàbá mi ayé ni. Níbi tí n bá wà, ojú ò tì mí láti polongo wọn. Olúwa wọ̀ mí láṣọ ògo láti pàṣẹ yín. Olúwa gbé mi ga níbi tí mo wà láti pàṣẹ yín.
Pásítọ̀ Ayẹni.
Èmi náà ń fọwọ́ kan àwọn èèyàn, wọ́n ń sáré wá bá mi, èmi náà ń ṣiṣẹ́ àmì àti ìyá níwọ̀n báyìí.
Ẹ́ ó ti ṣe iṣẹ́ àmì àti irú agbára wo ló gbà, Abdulganiu?
Gbogbo ni ó Ṣómólú, gbogbo àwọn tí wọ́n jẹ́ Ṣómólú Gbàrígà.
Gbogbo Ṣómólú Bàrígà.
Àwọn League of Imams, wọ́n dá mi mọ̀ ní ti dáadáa. Ọjọ́ tí wọ́n lọ confirm mi as imam tí mo dé Ṣómólú, èyí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n confirm lẹ́nu wípé kò ṣẹlẹ̀ ní láti lè Ṣómólú sí Ṣómólú ní iyì àti àpọ́nlé. Ọjọ́ tí mo tó wá ń ṣe tọ̀bánì yìí náà.
Tọ̀bánì.
They even said the same thing pé kọ́ irú eléyìí ò ṣẹlẹ̀ rí.
Àbíyèsí. Hallelujah àfà.
Ṣe wá rí, ẹ jẹ́ ká dúró lórí ọ̀rọ̀ àfa ilé ìmáàmù. Ṣe wá rí this imam, in tó mú débẹ̀ ni wípé ó ṣe aláìní. Ìgbà tí gbogbo ohun tó ní tó tà tán, tí ò sí nǹkan kan tó lè fi tọ́jú ara ẹ̀ mọ́, ó ní ìrànlọ́wọ́ ò sí, torí wọ́n padà gbé àwọn Muslim gbà tó padà àṣírí padà tú, tó rí fídíò wọ́n padà gbé pé odidi ìmáàmù, wọ́n bá fún suspension. Tí bá sọ fún yín wípé this man, ìgbà tó ta gbogbo nǹkan tán tí ò tiẹ̀ sí, kò rẹ́ anybody láti ràn lọ́wọ́, níyàwó ẹ̀ mú lọ sí church, wọ́n bẹ̀rẹ̀ sí ràn lọ́wọ́ ńbẹ̀. Ìgbà tó yá ni wọ́n lọ mú papá mọ́ra pé ó gbọ́dọ̀ kúrò nínú ẹ̀sìn yẹn. O kò lè máa kírun lóòótọ́, o ò lè máa ṣe, o ò lè sin bàbá méjì, kó máa lọ ṣọ́ọ̀ṣì kó máa kírun. Ìwọ ni máàmù mọ́ṣáláṣí, ìwọ náà ló tún lọ sí ṣọ́ọ̀ṣì. Débi pé ó ní guts máa yìí lórí Facebook ńgbà náà, ó lo Abdulganil Ọlọ́njẹ̀dá lọ ọmọ Ayẹni lórí Facebook ló gbé síbẹ̀. Pósítà àgbà tó fẹ́ ṣe tọ̀bánì gan, ọmọ Ayẹni wà ń bẹ̀. Gbogbo èèyàn ò mọ̀, wọ́n rò pé orúkọ bàbá bàbá ẹ̀, orúkọ fádà ẹ̀ ní ọmọ Ayẹni, wọn ò mọ̀ pé orúkọ pásítọ̀ ni. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀? Ṣé ẹ mọ̀ pé at the end of the day, ìgbà tí wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀ fún máyì lọ́tún lọ́sì, máyì ó padà sọ wípé òun gbà wípé òun ò ní lọ sí church mọ́, òun á máa ṣe ẹ̀sìn Islam. Fine. Ó wá sọ àwọn ará nìkan ń bẹ̀ lára wọn, ibẹ̀ yẹn noise wà lára fídíò yẹn. Ẹnìkan lára wọn á sọ wípé òun á máa fún màá yẹn ní 20,000 every month. Ojú gbà mí tì fún gbogbo àwọn tó wà ń bẹ̀ lọ́jọ́ náà, torí mo rò wípé èèyàn tó níṣòro, tó talé, tó ta mọ́tò, tó ta gbogbo nǹkan ní ẹ̀ ẹ jáde kẹ́ ẹ ṣòkòwò jọ, kẹ́ ẹ fún ní owó gidi. Ẹ rí ń bẹ̀ irú àwọn àfáà yìí yìí, kẹ́ ẹ sọ wípé àfáà Ṣèyíkì ẹ tó wà Fọlọ́runṣọ́ tó wà nílọrin, ájà yẹ kínní ìyọwọ́ kan mà, kẹ́ ẹ sọ wípé kí wọ́n tiẹ̀ fọwọ́sowọ́pọ̀ kí wọ́n kọ́ ilé fún màá yẹn, torí ìmáàmù ìṣòro ló gbé dé church nígbà tí kò sí àwọn èèyàn kàn wọ́n àṣewádìí, wọ́n sọ lóòótọ́, wọ́n kàn fáàmì pé ó ta gbogbo ohun tó ní, pé kò sí nǹkan kan mọ́. Ẹ lè help ẹ̀ gbà yẹn, ẹ lè kọ́lé fún, ẹ lè ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ẹ lè sọ pé àwọn kan wọ́n kúrò nínú Ọ̀ṣun, àwọn yẹn lè máa kọ́lé fún. Ẹ Abidin ó kúrò ní ṣọ́ọ̀ṣì, ẹ àgbàbá ṣe máa Ọlọ́run akọ́lé, Ọlọ́run jẹ́ kọ́nù alákọ́lé fún. Irú àwọn yẹn lè fẹ́ máa fi gbá game. Àwọn ẹlẹ́hàá yín tí wọ́n ń pariwo káàkiri, tó yẹ pé nígbà kan ni wọ́n lọ bá alájà, kí lórúkọ alájà tó wà lórí alájà àtàpàkò yìí, wọ́n ní ká máa wo àtàpàkò, kí lórúkọ alájà yẹn? Ẹ jẹ́ rán mi létí, kí lórúkọ ìyá wa lórí Facebook yìí wọ́n ní kẹ́ máa wọ ìkẹyìn obìnrin máa wọ àtàpàkò. Ada fún ẹ̀yin tẹ́ ẹ̀yin Ògúndélé Wálé, God bless alájà Kaola. Àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́hàá kan lọ bá pé ìyà ń jẹ àwọn lábẹ́ aṣọ. Òótọ́ dẹ̀ ni. SKRM, God bless you. Pé ìyà ń jẹ àwọn lábẹ́ aṣọ, ẹ dẹ̀ máa ṣàkíyèsí lóòótọ́.
Àwọn àáfàá kan wà tó jẹ́ pé tipátipá ni wọ́n fi há ìyàwó wọn nítorí ẹ̀sìn, ṣùgbọ́n apára wọn gan ò tọ́jú ìyàwó yẹn. Torí láyé ìgbà kan wà ládùúgbò wa bí táwa tiẹ̀ nìbàdàn, táwa tiẹ̀ gbé dàgbà, ẹ̀yìn tẹ́ bá fẹ́ rẹ̀ kọ́, ẹ lọ rẹ ẹ̀kọ́ lọ́dọ̀ ẹlẹ́hà.